Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ọlọ́run sẹ́. Ọlọ́run sẹ́. Mashallah. Lágbọ́ Ọlọ́run. Abana mo kí Masha. God bless. Masha.
Àbúrò bàbá nìyẹn.
Tuale. Okay, sir. Many men are gone. We got the vibe. Straight to the heart. Ọlọ́run.
Wọ́n ti wọlé sọ wọ́n ti jáde padà ní. Láì ṣe Ajíbọ́lá tí bá ti rí orí mi máa wú pé bílẹ̀ kan ni yóò ṣe é lọ́wọ́. Ìwọ ló fọmọ fọkọ, ìwọ ni ìyá ọkọ, ìwọ ni ìyá ìyàwó. January 1st, 2025, 2027, 2020 alive. Ọdún yìí jẹ́ is a year of enlargement. It's a year of unmerited blessings. Látọ̀dọ̀ Ọlọ́run bá wá ìbùkún, àánú, ayọ̀, ìṣọ́, ààbò, ìlọsíwájú, ó jẹ́ sọ agúnlé lábàdàn ní àlọ́dún ẹ̀ náà. Dáwọ́ lé o, dáwọ́ lé o, ìwájú rẹ̀ dáwọ́ lé. Kò mọ́ra o, kò mọ́ra, àjọ mọ́ra, kò mọ́ra o. Fàására o, fàására, àjọ dànù, fàására. Ẹ olùkọ́ ọdún yìí tèmi ní. Ìlọsíwájú ọdún yìí tèmi ní. Àgbéga ọdún yìí tèmi ní o. Àlàáfíà ọdún yìí tèmi ní o. Ìlọsíwájú ọdún yìí tèmi ní o. Ìbùkún ọdún yìí tèmi ní o. Aburú ní ẹ̀bẹ̀rẹ̀ lọ́sẹ̀ dànù. Èmi náà bàbá. Ojúkun fún ọlẹ́lẹ́kẹ̀ẹ́gbẹ́. Ó jẹ́ lọ sí o, ọkọ̀ Lizzy Anjorin, ìyẹn láti wù sólógbò. Aláṣẹ California, California yọ ọmọ òjò ọmọ. Aláṣẹ Paradise City, Òṣèlú Sanjọ́rin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was Swoby.